Ọjọ́ ayọ̀ ló jẹ́ o. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ ìbí ẹni. Àyájọ́ ọjọ́ tá a bí ní sílé ayé. Ọjọ́ rántí ni fún gbogbo òbí pátápátá nílé ayé. Ọjọ́ má lè gbàgbé ní fábíàmọ́ o. Ọjọ́ tibitire yóò wá sílé ayé o. Ọmọ nìyí ayé, ọmọ nire, ẹlẹ́dàá mi má jẹ́ n rí bí mọ́ o. Èdùmàrè má jẹ́ kí bí ó yá lọ́dọ̀ mi o. Ire gbogbo, ọlá gbogbo ní gbogbo ọjọ́ ayé gbogbo. Ire gbogbo, ọlá gbogbo ní gbogbo ọjọ́ ayé mi o. Àṣẹ. Ìṣẹ̀dá mi máa gbọ́ o. Ṣe bọ́jọ́ tá a bí mi níbi tí wọlé o. Má jẹ́ ìtúrí bí mọ́. Dákun má jẹ́ kíbi ó yà lọ́dọ̀ mi o. Má jẹ́ ń pòfo láàyè o. Má jẹ́ ń pòfo lọ́run. Kìnìún níjọba láàrin ẹranko. Àrọ̀ gidigba níjọba lálẹ́ odò. Èmi ò nírẹ̀lẹ̀ má sì má ga ibi gíga là bọ́jọ́. Ibi gíga láàyè mi. Ire owó o, ire ọmọ, ire àìkú, ire tẹ̀síwájú kó má bọ̀ lọ́dọ̀ mi o.